Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko. Orúkọ tèmi kò yí padà, orúkọ mi ni Michael ọmọ Adébáyọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbélì. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wo ètò wa lórí ti YouTube, ẹ máa bá wa tẹ subscribe, kẹ́ sì máa bá wa tẹ àmì like, àti wípé kẹ́ máa bá wa fi ọ̀rọ̀ sí ibi àríwísí tí à ń pè ní comment. Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ ètò yìí tàbí àwọn ọmọ wa tí ẹ fẹ́ kí wọ́n darapọ̀ mọ́ ètò yìí, ẹ máa kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tí ó máa hàn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ní sáà tí a wà yìí, tàbí ohunkóhun tí ẹ bá fi ń wò wá, òǹkà yẹn á máa hàn ní orí ẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ máa kàn sí wa. Àti wípé ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ wa, nítorí pé ètò yìí a ò lè ṣe láìsí ìgbọ̀wọ́ ẹ̀yin tí ẹ ń wò wá. Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, ẹ máa gbọ̀wọ́ wa nípa wípé ẹ ó máa kàn sí wa láti fi ohun tí ẹ bá ní fi ràn wá lọ́wọ́. Nítorí náà, Olúwa máa ran ẹ̀yin náà lọ́wọ́, nítorí pé ohun tí à ń gbìyànjú láti ṣe ni láti mú kí àwọn ọmọ wa kí wọ́n gbọ́ èdè wa, kí wọ́n sì lè sọ dáadáa, kí wọ́n sì tún mọ Bíbélì náà. Ayélujára kò lè ràn wọ́n lọ́wọ́. Nítorí náà, nígbà tí a ó tún máa kàn sí wa, ìbùkún Ọlọ́run á wà pẹ̀lú wa. Ó dàbọ̀.